Whoa. Wow. So when you see this, this is a pest. They are too much, way too much here. Can you see? Let's focus on you see how they are eating it. This is how they will keep eating it.
Abẹ́rẹ́ mi.
It's eatable.
Yes.
So covering it like this, Baba said everything has been completed. Yeah, these are the boys with their dogs. How are you?
Olúwa fún mi ní okun àti agbára. Ẹ ṣàdúrà kí o fún wọn nínú.
Then people are coming. Hunters are here.
Ọ̀ǹtà ni ọ̀ǹtà di ọ̀ǹtà di ọ̀ǹtà. Ó kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Àgbọ̀nà brọ́dà mi.
This is Vale.
Adélé láyọ̀ àní níjà ògo.
Ẹ káàbọ̀.
Ògo abẹ́yẹn Adélé láyọ̀.
Yes, sir.
Ó kí gbogbo ọmọdé o.
People are getting ready and it's almost time.
Gbogbo ìgbà táwọn bàbá wa bá ń kó wa wọ̀gbẹ́ báyìí, ọmọ àmọ́ máa dé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà ni. Gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo báyìí náà máa ń kó padà.
It's time for prayer.
A máa lọ rí, a máa bọ̀ re ni o. Àwọn ò ní dínkù bọ̀ gbẹ̀gbẹ̀. A máa lé sí ni. A lé owó, a lé ọmọ, a lé àlàáfíà. A ní sọ́dí alápàrò. Ọ̀ ní sáré lọ paraba torí wa. Ọlọ́pàá ò ní mọ́rẹ́kù wa. Gbogbo ẹran tó forí síwájú tó fìrù sẹ́yìn báyìí làwọn máa pa. A ní bá.
This is day 2. Yesterday was awesome, and hope you guys enjoy the overnight and the morning videos, because it was awesome, having to experience the village life and everything and eating local fresh food. Anyways, Johnson is here with me. The hunting is about to start. Johnson is saying hi.
Good morning.
So guys, I want you guys to join my membership. I want you guys to join my Patreon. Please, please, everything is in the description box. You can click the link there and you can join. Please kindly join my membership. Just click the link there and you'll join so that you can enjoy the exclusive and everything. All right, the hunting is about to start. They divided themselves already. There are some going this way. There are some going that way. All right, let's have fun. Let's enjoy. Let's hunt. Join my Patreon. Please join my membership too. Guys, join my membership. What are you waiting for? If you don't join my membership, this hunting is not complete, because you will enjoy all the amazing cutting and sharing content. Let's go. So guys, they're starting from here. There are some people over there. Some women are going to the river to get water. The kid there. Anyways, so guys are surrounding here already. Johnson will be following that man. So let's go have some fun. This is Mr. Tosin Obuja, and Johnson will be following him.
Kò tí ẹ̀ sí rẹ̀ lẹ́nu sẹ́.
Ẹ dè náà dá o.
Ẹ máa lọ, ẹ máa rí.
Bọ́ ẹ bọ́. Ìyẹn gbé àná. Bọ́ ọ ọ ọ ọ ọ bàbá. Mo yẹn ń pariwo ọgọ́ rẹ̀ kí ni ìwọ́rọ̀ jóyún eléyìí o. Ẹ̀sìn tó bá ń dúró tó ní ká.
Orí náà.
Ó mo tó máa lọ gbà yìí. Pẹ̀lú ìgbà yìí. Ẹ wọ́n bọ̀ bọ̀ ń bọ̀ bàbá pàdé ẹ̀. Ọmọ àká ọmọ àká ọmọ àká ìjọ yìí ọmọ àjẹ́.
Ẹ jẹ́ ń ṣe. Sorry.
Mú mi.
Ó mẹ́mi gan. Bọ̀ kò lè ṣe nǹkan kan fún ṣòkòtò tèmi ni.
Ẹ̀sùn láti orí mọ́gbẹ̀. Ẹ́ tó kò ní tán síbí. Ẹ̀sùn láti orí mọ́ bẹ́ẹ̀.
Right now, they are moving from this place to another location. And Johnson is behind me. He's eating pawpaw again. Papaya.
Máa jẹ bàbá yẹn dáadáa. Ṣé bí kúkúrú bí ni ẹ má jẹ.
I'll give him papaya now.
Papaya.
You need water. Round two. The Agbales are going over there. And here are the boys. Right now, I think all these dogs, they want shelter. They don't want to stay under the sun, but they have no choice. They are going to go inside soon. Guys, since I've been hunting, I've not seen this kind of dog. These dogs are aggressive, stubborn, and something about those ones that the people have been hunting with is that they don't feed their dogs raw meat. But in this case, this dog, they feed them raw meat. That's why when they catch a bushmeat, they are ready to finish it. They are ready to take the bushmeat, run inside the bush, and stay there till they finish the bushmeat. And mostly hunter dogs are not supposed to do that. Hunter dogs are supposed look at the small boy who owns one of the dogs. Hunter dogs are supposed to catch a bushmeat, then keep it. All right, man. Woo! We're walking to meet them. Oh man, you see all these thorns? I shook my leg on one. Man, it went through my sneakers. I guess we are lost. The others are not here. So we're looking for them now. They should be somewhere around that side.
Fẹ́ kúrè.
All right, we finally find them.
Ẹ wo ẹ̀mí fẹ́ bọ́. Àti bí tẹ̀sí bọ̀ lọ́wọ́ àwọn náà ti ń bọ̀.
When there is fuck up, there is deliberation. Now they're deliberating.
Ẹ̀mí mi ti fẹ́ six. Ẹ̀mí ti fẹ́ six. Ìyá àkọ́kọ́ gbọ́dọ̀ mi.
Yep, it's time to enter this.
The boys are carrying one bushmeat over there. Stubborn boy. There is a snake over there.
Ẹgbẹ́ sàn kẹ́ padà á ti rí.
Ó ti lọ. Kí ni ìmọ̀ tí táwọn kan ló ń jarun pa yín ní jarun pa yín.
Oh.
Níbo ni ọ̀pẹ máa lọ tán tí ó bàjẹ́. Níbo lọ́nà?
Whoa.
That is snake.
Yeah.
Snake.
This snake, American papaya is
Wow, the snake is big.
Yes.
snake, is big.
The snake is big. You just got it.
Snake is big.
Ẹ farabalẹ̀, ẹ gbé sí ìta kárí. Má ṣàtàn.
Ẹgbẹ́ orí ẹgbẹ́ orí.
Dúró dúró.
Papaya snake, clean snake. We killing the snake again.
Wow. Wow.
Wow.
It's a big.
Ah!
Má fọwọ́ kan. Ah. Yeah.
This one is carrying.
The head is still there dancing, man.
Ẹ kò bẹ̀ fi gbé orí.
Leave there.
Oh yeah.
Àbí gbọ́ àwọn tí ń sọ. Ẹ go there. The snake is big.
Bọ̀bọ̀ górí ẹ̀yà yìí. Pa.
Kò tí kú.
Yeah, it's there. That's the head. Má jẹ́ kó kàn yín lára.
That is the head of snake.
Yeah. Okay. You said you want to bury it, right? Bury it in the ground.
Yes.
Ọ̀yà bẹ́ẹ̀ rí ẹgbẹ́lẹ̀ kẹyìn mọ́lẹ̀.
So put it here.
Ẹgbẹ́lẹ̀ kẹyìn mọ́lẹ̀.
Just wait, wait.
Sọ́dẹ̀ tó gbé yéyìí. Sọ́dẹ̀ ló ń gé wẹ́wẹ́.
Ẹgbẹ́lẹ̀ kẹyìn mọ́lẹ̀.
Okay, so he's gonna bury it just in case.
Wò wò wò, ó ń lọ, ó ń lọ.
All right.
Go, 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 go.
That's okay. Throw it there.
The head of snake is big. Big snake
Yeah, carry it, come.
is dead here.
Is there where?
Yeah, carry it for bury.
Ẹgbẹ́lẹ̀.
Bury. You don't finish? I believe me.
Ilé ò tí gbó dáadáa. Wọ́n carry
It's eatable.
Yes. Area.
big.
Then bye-bye.
Bye bye to your boyfriend.
Boyfriend.
Yeah, boyfriend.
Yes.
All right, let's go, man. Man, this cassava farm is big. It's a huge one. And you see all this grasshopper. They deal with all this cassava farm. So when you see this, this is a pest. They are too much, way too much here. Can you see? Let's focus on, you see how they are eating it. This is how they will keep eating it till it's no more, till it's cut off. These are pests and should be controlled in this area. They are way too much. You see it everywhere. They are way too much.
Ògógó rẹ tí lọ, àgbẹ̀dẹ nìkan ló.
Wọ́n lọ dẹ́kun lọ́wọ́ ni.
Ìrìn rádaràda.
Ọ̀nà ọ̀dẹ̀kọ̀ lọ́wọ́, alájà tó fẹ́ bá ọ̀dẹ̀kọ̀ lọ́wọ́ dà.
Wọ́n ti lọ jáde sí ọ̀hún. Lúkọ̀sí ìgbà tí ẹ̀yìn alájà ẹ̀tọ́ ni wọn.
The dogs need water. We are in a village now. We're back in the village. Oh, you can't drink this water. Oh man. They are going this side.
A máa dá wọn lóhùn, ewé ni oní káwọn bọ̀ wọn sàlẹ̀. Ẹ ká máa bọ̀ lọ, kí a máa lọ kọ́. Rírò, rírò.
We are going to another bush.
Balẹ̀ house.
Where? Where are you going to?
We are going to another bush.
Another bush.
We are going to another bush.
This is your father's house. All right. Is your father's house? All right, so we're back. We're not supposed to be back yet. Maybe people are tired and all. And now the hunting is over, man. It's over. So we got few stuff and we still have a lot of time left. But I guess people are tired and I think one or two things happened and they're not cool with it. Anyways, we're back, which is not nice for the person who told them to hunt for him. So anyways,
Àbíṣọ́ òní
that's the end of the hunting today, man.
ẹtù adípẹ́tù kan ló wà ní ẹni.
Bàbá Yọkíbù, ẹ bá mú 400.